Lọ́gbọ̀n nǹkan tèmi máa ń rí nìyẹn.
Ẹ bọ ìgbà tí ò mẹ́mi lọ, ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ lẹ̀mí ń kú fún ikú tí ò yẹ kó kú lórílẹ̀‐èdè yìí?
Bẹ́ẹ̀ni. Tó bá jẹ́
Wọ́n máa jíyàn gbé, ó lè máa pààyàn, kò sí security, kò sí financial stability, economy wa ti lọlẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá a bá ní ká dá dúró kẹ́mi wípé ẹ wá sọ pé nítorí ẹ̀mí máa lọ, tẹ́mi bá lọ, tí tá a bá ja ògo òmìnira fún àwọn ọmọ wa, ṣó pọ̀ jù ní? Kó pọ̀ jù. Tẹ́mi bá máa lọ, kó lọ, nítorí ibi tá a wà yìí gan, inú ibi tó gún wà ní, ibi tó gún wà kò ń síná. Ṣé náà wà ń bí báyìí? Ṣé ẹ̀ níná dédé?
Kò síná dédé.
How many hours lẹ́fí níná lè dé? Ṣé kò ní hunger máa wà ń bẹ̀? Ibi tí ogun bá wà, hunger máa wà ń bẹ̀. So ogun kan wà Nàìjíríà báyìí, so àwa fẹ́ break out kúrò Nàìjíríà, a fẹ́ gba òmìnira wa. So kí lẹ rí sọ sí?
Tó Ọlọ́run Elédùmarè máa ṣàánú wa sà, because èmi ṣáà ń try láti pàrọwà fún olúkálukú pé kán jẹ́ ká ṣe jẹ́jẹ́, kó má mú ẹ̀mí ẹ̀ ọ̀pọ̀ ènìyàn dání, because tá bá wò ó, kò sẹ́ni tó lè sọ ọrú ẹ̀mí ẹni tó máa mú dání. Nítorí ẹ̀ lèmi fi ń rọ olúkálukú pé tó bá sí ọ̀nà tá lè gbà ṣe ní jẹ́jẹ́ láti pín kí olúkálukú wà láàyè ara ẹ̀, ó máa ràn wá lọ́wọ́, gbọ́dọ̀ máa ṣe wá láǹfààní tó pọ̀. Ṣùgbọ́n tó bá ti di pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tún sọnù láláì tẹ̀ tí ja àjàǹgbara bọ́ nínú gbogbo ogun tá là ń jà ẹ̀, bẹ́ẹ̀ ni pé a kàn fi iṣu síná, à ń wá ọ̀bẹ kiri ni láláì ní orí láì nídìí ogun ẹ̀ mọ̀. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́ ṣá.
Ẹ mo gbọ́ ìtẹ̀sán yẹn, Ọlọ́run á ràn wá lọ́wọ́ bẹ́ẹ̀ sọ bọ́.